Scientists in Russia have now claimed that they have discovered what will happen to you when you die.
Ṣé lóòótọ́ ni pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti mọ ibi tẹ́ ẹ máa lọ nígbà tẹ́ ẹ bá kú? Ohun tọ́gbẹ́ni yìí máa sọ nìyẹn.
Wow. Let's look into the details. So the biggest tech company in Russia, VladTech, have been working on something over the past 10 years. What they have been working on is an interface that embeds a code in your consciousness so that when you die, they will be able to track and locate where that code is going to or where it is stopping, basically. It is called the SIC code, and the purpose of this code is to be able to track the electricity in your brain and also where your memories go to. During the time of this experiment, there were already volunteers that have this code embedded in their brain, in their consciousness, and then recently one of the volunteers died and they started to track this code, but then they lost it. Later on, their computers caught up with the code and they said that the code was in another galaxy that is called Jade GSZ140. That is like a billion light ways away from here. This is just completely insane.
Sàkámàǹjẹ pátá gbáà lọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ náà, kò sí iléeṣẹ́ kankan tó ń jẹ́ Vladtech ní Russia, ká tó wá sọ pé òun ní iléeṣẹ́ tó tóbi jù. Ẹ̀ẹ̀kejì, àwọn onímọ̀ ìjìnlẹ̀ ò tí ì mọ pàtó ibi tí ìmọ̀láàyè táwọn òyìnbó ń pè ní consciousness ti ń wá lára ọmọ ẹ̀dá ènìyàn, ká tó wá sọ pé wọ́n ó fi odù, ìyẹn code kan sínú ẹ̀. Àpèjá ìmọ̀láàyè ní ìmọ̀ téèyàn ní pé òun wà láàyè. Ẹ̀ẹ̀kẹta, SIC code tọ́gbẹ́ni yìí dárúkọ yìí kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀mí ọmọ ẹ̀dá ènìyàn tàbí ìmọ̀láàyè, consciousness. Àpèjá SIC code ní Standard Industrial Classification Code. Àwọn ilé-iṣẹ́ ni wọ́n máa ń lo odù, ìyẹn code yìí, láti fi dámọ̀. Òkodoro ọ̀rọ̀ ní ṣókí ni pé DJ YK múlẹ̀ lọ̀rọ̀ yìí.